Àwọn adarí ọjà gbogbo tó wà ní ìjọba ìbílẹ̀ mẹ́fà tí ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ni wọ́n parapọ̀ ní Centenary Hall, Aké, làbẹ́òkúta láti sọ nípa ti àtìlẹ́yìn wọn eléyìí tí wọ́n ní fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣàpèjúwe rẹ̀ pé ó ti ń ṣe dáadáa sí wọn. Wọ́n kọrin, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Gómìnà Dàpọ̀ Abíọ́dún, bẹ́ẹ̀ sì ni wọ́n fi àtìlẹ́yìn wọn hàn fún àtipadàbọ̀sípò rẹ̀ lẹ́ẹ̀kejì. Ìyálọ́jà gbogboògbò ti ìpínlẹ̀ Ògùn, Olúwayẹmisí Abbas, àti akẹgbẹ́ rẹ̀ ní ilẹ̀ Ẹ̀gbá, Olúwakẹ́mi Àbẹ̀kẹ́ Olóyèdè, ṣàlàyé pé àwọn ọlọ́jà lọ́kùnrin àti lóbìnrin ní ilẹ̀ Ẹ̀gbá àti ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ni wọn yóò dìbò lọ́pọ̀ yanturu fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ọjọ́ 11 oṣù kẹta ọdún tí a wà yìí, ìyẹn Sátidé tó ń wọlé bọ̀ yìí.
Gbogbo wa la dẹ̀ jọ ṣàdéhùn pé bàbá wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ó gbọ́dọ̀ lọ lẹ́ẹ̀kan sí i. Gbogbo àwọn tó kù náà ṣọdún 8, bàbá wa gbọ́dọ̀ ṣọdún 8 tiẹ̀, àti pé àwọn ohun ribiribi tí bàbá wa ń ṣe nígbà tí wọ́n déjọba fún ẹgbẹ́ ọlọ́jà, kò síjọba tó ṣerú ẹ̀ fún wa wò.
Ìjọba tó bá wà lórí àlééfà ò la máa ń ṣe, orí ẹ̀ náà dẹ̀ la ṣe wà. Àwọn oníbàjẹ́ kan wọ́n dìde, wọ́n náà sọ wípé a ní dìbò fún ìjọba yìí, kò sí nǹkan tí ìjọba yìí ṣe fún wa o, a máa dìbò fún adé, máa jáde lọ́pọ̀ yanturu tá a máa fi dìbò fún wọn.
Alábòójútó ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ ní ìpínlẹ̀ Ògùn, arábìnrin Fúnmi Ẹ̀fúàpẹ́, gbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún ìpinnu tí àwọn ẹgbẹ́ yìí ní. Ó ṣàlàyé pé Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni yóò túbọ̀ mú mùdùnmúdùn ìṣèjọba àwaarawa dé bá tẹrú-tọmọ káàkiri gbogbo ìpínlẹ̀ yìí tí wọ́n bá fún un ní àǹfààní láti sin ìpínlẹ̀ Ògùn lẹ́ẹ̀kan sí i. Àwọn ọlọ́jà yìí lọ́kùnrin àti lóbìnrin wá ṣèlérí wípé àwọn yóò máa fọn rere nípa ti Gómìnà Dàpọ̀ Abíọ́dún lọ sọ́dọ̀ àwọn yòókù ní gbogbo agbègbè wọn. Yẹmi Dálẹ́mù ló jábọ̀ ìròyìn.